Sí ìkànnì Biology ní èdè Yorùbá, orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Gabriel Ọpẹ́ifá. À ń tẹ̀síwájú lórí àkórí tí a pè ní ìpínsí ìsọ̀rí àwọn ẹ̀dá. Lónìí ni a ó ṣe àgbéyẹ̀wò irú èyí tí a pè ní species. Àwọn ní ẹyọ ìsọ̀rí tó kéré jùlọ nínú gbogbo àwọn ìsọ̀rí ẹ̀dá alààyè. Ó jẹ́ àkójọpọ̀ àwọn ẹ̀dá alààyè tí wọ́n lè bá ara wọn sùn kí wọ́n bímọ fúnra wọn láìsí ìdásí ènìyàn. Gẹ́gẹ́ bí ìṣẹ̀dá ṣe tò ó, wọ́n yàtọ̀ sí àwọn irú ẹ̀dá alààyè mìíràn nípa ìwà wọn, ibùgbé wọn àti àwọn ohun àjogúnbá tí a pè ní genetic makeup. Ẹ má ṣe gbàgbé, mo sọ wípé irú, ìyẹn species, òun ni ẹyọ ìsọ̀rí tó kéré jùlọ nínú ìsọ̀rí àwọn ẹ̀dá alààyè. Wọ́n sì jẹ́ àkójọpọ̀ àwọn ẹ̀dá alààyè tí wọ́n lè bá ara wọn sùn kí wọ́n bímọ fúnra wọn gẹ́gẹ́ bí ìṣẹ̀dá bí ó ṣe tò ó. Wọ́n yàtọ̀ sí àwọn ẹ̀dá alààyè mìíràn, wọ́n yàtọ̀ sí àwọn irú mìíràn nípa ìwà wọn, nípa ibi ìgbé wọn àti nípa àwọn tí wọ́n jogún bá ní àgọ́ ara wọn. Àpẹẹrẹ àwọn tí a rí ní abẹ́ irú òun ni Homo sapiens tó jẹ́ irú ti ènìyàn. Àpẹẹrẹ Panthera leo tó jẹ́ irú kìnìún kan. Àpẹẹrẹ Canis lupus tó jẹ́ irú ìkookò kan. Ẹ ṣé.